Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pè fún àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NAFDAC ni wọ́n ti ṣe ìwọ́de lọ sí ibùdó kan èyí tí wọ́n kó àwọn oògùn èyí tí ọjọ́ ti lọ lórí wọn sí. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ àwọn IPOB, Nnamdi Kanu, ní mọ̀lẹ́bí rẹ̀ ti fi ẹ̀sùn kan àwọn gómìnà gómìnà lápá gúúsù ìlà oòrùn wípé wọn kò ṣètò láti gbà á sílẹ̀. Àwọn obìnrin ẹ̀yà Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ fún àwọn èèyàn wọn láti wo àwòkọ́ṣe ipa ti àwọn Yorùbá. Àwọn agbébọnrìn ni wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ elétò ìlera kan ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ló ti sọ ọ́ di mímọ̀ wípé kí wọ́n ní sùúrù fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ejuke. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti pè fún àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Malam Nuhu Ribadu, láti lè ṣe àṣeyọrí nípa ti àwọn àtúnṣe sí ọ̀rọ̀ ètò ààbò èyí tí ó ń gbéṣe káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀tá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì fẹ́ dàbàrú ìgbìyànjú Ribadu nípa ti àwọn ohun tí ó ń ṣe lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde èyí tí àwọn ẹgbẹ́ NANS fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe ààrẹ wọn, Babátúndé Akíntẹ́yẹ, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì báyìí láti ṣe àtìlẹ́yìn fún adarí nígbà tí wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtìlẹ́yìn èyí tí ó gbóǹkan fún ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò láti lè ṣe àtúnṣe nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Ribadu ló jẹ́ adarí rere tí wọ́n ti gbéyẹ̀wò tí wọ́n sì rí pé ó kájú òṣùwọ̀n nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn àkọsílẹ̀ yìí tí ó ti ní dání nípa ti iṣẹ́ ìjọba ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé ètò ààbò gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ ohun tó dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀‐èdè kankan. Àwọn sọ di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti dàbàrú ìgbìyànjú ẹni tí ń ṣe Nuhu Ribadu, ó dàbí pé ẹni náà kò fẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, wọn wá sọ di mímọ̀ pé àwọn gẹ́gẹ́ bí àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ni àwọn tó sí ẹ̀yìn Nuhu Ribadu gẹ́gẹ́ bí àtìlẹ́yìn tí àwọn lè ṣe. Àjọ tó rí sí oúnjẹ àti oògùn lílò ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná ṣe àwárí ibùdó kan èyí tí wọ́n kó àwọn oògùn tí ọjọ́ ti lọ lórí wọn sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ní agbègbè kan tí wọ́n pè ní Osisi Oma ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí àjọ náà ti ṣe sọ di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X wọn, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ṣe àwárí àwọn ibùdó wọ̀nyí èyí tí wọ́n fi ń ṣe àwọn oògùn olóró àti àwọn oògùn mìíràn tí ọjọ́ ti lọ sí lórí wọn tí wọ́n kó wọn sí ibẹ̀ láti máa lọ tà wọ́n ní àwọn ọjà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé oríṣiríṣi oògùn lóríṣiríṣi tí wọ́n ní àkọlé ní àwọn ṣe àwárí ní àwọn ilé èyí tí wọ́n kó wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ẹ̀rọ machine tí wọ́n fi ń tún wọn ṣe ní àwọn rí bákan náà. Àjọ NAFDAC wá sọ di mímọ̀ pé eléyìí ló yọrí Sí bí ọwọ́ ṣe bá àwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà, àti pé ẹni tó jẹ́ ọ̀kan gbòógì ìwà náà ni ó ti júbà ewúro lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àfikún ọ̀rọ̀ wọn ní pé eléyìí ló wáyé ló sì jẹ́ àṣeyọrí nípasẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò ní agbègbè náà, níbàámu ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àwọn ohun tí ọjọ́ ti lọ lórí wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB ní orílẹ̀-èdè Nàìjíríà, Nnamdi Kanu, ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn kò ṣètò fún òmìnira Nnamdi Kanu. Àwọn mọ̀lẹ́bí yìí tí wọ́n sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ìrántí àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n ṣe ní àná òde yìí, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ojúgbà wọn ti fún àwọn ìwà àwọn gómìnà yìí tí wọ́n kọ̀ láti pè fún òmìnira Nnamdi Kanu. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan àwọn gómìnà wọ̀nyí ní pé wọ́n sọ̀rọ̀ ní àwọn àsìkò tó yẹ kí wọ́n sọ̀rọ̀, tí ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ láti yọ̀ǹda ẹni yìí kúrò nínú ewu tí ó wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bi wọ́n léèrè pé ìgbà wo àti àsìkò wo ni wọ́n máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda Nnamdi Kanu, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí mú ìlérí rẹ̀ ṣẹ nípa ti àwọn ohun tí ó ní òun fi máa ṣe fún àwọn ará bí yìí nígbà tó bá dé ipò aláṣẹ. Àwọn obìnrin ẹ̀yà ti Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè sókè wípé èdè àwọn Ìgbò ni ó ti fẹ́ máa parun ní àsìkò tí a wà yìí, látàrí bí àwọn ẹ̀yà Ìgbò kò ṣe kọ́ ọmọ wọn mọ́ nípa ti èdè yìí tí wọn kò sì mọ̀ sọ ní dáradára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kí àwọn akẹgbẹ́ àwọn kí wọ́n kọ́ ẹ̀kọ́ láti ẹ̀yà ti àwọn Yorùbá tí wọ́n mú ọ̀rọ̀ Yorùbá wọn lókùnkúndùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa fi ń tọ́ àwọn ọmọ wọn. Gẹ́gẹ́ bí àwọn obìnrin yìí ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé wọn fún àwọn oníròyìn tó wáyé ní ìlú Umuahia, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ó jẹ́ ohun tí ń kọ àwọn lóminú, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn ọmọ Ìgbò ni wọn kò fẹ́ sọ èdè Ìgbò mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwa ni àwọn darapọ̀ mọ́ àjọ United Nations láti gbé oríyìn láti ṣe àgbélárugẹ fún ohun tó jẹ́ èdè abínibí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi àyájọ́ èdè ìyá tí ó wáyé nínú oṣù tí a wà yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé kí wọ́n wo àwọn ẹ̀yà Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe nípa ti kíkọ́ àwọn ọmọ wọn ní èdè Yorùbá láti rí pé wọ́n mọ̀ wọ́n tó fi mọ́ àṣà wọn, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sì ń sọ èdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀. Àwọn agbébọnrin kan ni wọ́n ti ṣekú pa òṣìṣẹ́ ètò ìlera kan, Akínọlá Ọ̀yábíyì, ẹni tí ń darí bọ̀ láti ibi iṣẹ́ rẹ̀ ní agbègbè kan tí ó jẹ́ ti pápákọ̀ òfurufú tó wà ní ìlú Àkúrẹ́ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu mọ̀lẹ́bí náà ní pé arákùnrin yìí òun ló ń darí bọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àárín ọ̀sẹ̀ yìí, kó tó di wípé àwọn aráabí yìí dá lọ́nà tí wọ́n sì yìnbọn fún ní orí àti ní ikùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé nínú igbó tí àwọn aráabí yìí gbà jáde sí arákùnrin yìí náà ni wọ́n gbà lọ nígbà tí wọ́n ṣiṣẹ́ láabi náà tán. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Ọ̀dúnlámì, òun ni ó sọ di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú ni ó ti ń lọ lásìkò yìí láti rí pé ọwọ́ bá àwọn afurasí ẹni bí yìí nígbà tí wọ́n ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùsí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ àwọn ará bíi náà ni wọ́n ṣe kọlù sí àwọn àgbẹ̀ kan nínú oko wọn tí wọ́n sì jí olórí wọn gbé nígbà tí wọ́n tún béèrè fún mílíọ̀nù 15 gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Garcia Pimienta, ni ó ti sọ dímọ̀ pé sùúrù ni àwọn yóò ní pẹ̀lú Chidera Ejuke, gẹ́gẹ́ bí kò ti ṣe rí dáúlà rẹ̀ lò lásìkò yìí lẹ́yìn tó darí dé níbi ìrìn àjò ìfarapa èyí tí ó ní. Bí ẹ kò bá gbàgbé wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni agbábọ́ọ̀lù yìí ti ní ìfarapa yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé wípé agbábọ́ọ̀lù náà ni ó ti wá padà sí orí pápá báyìí fún ikọ̀ Agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n kò tí ì máa ṣe dáadáa tó gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ ti ṣe ń retí rẹ̀ láti ṣe dáadáa sí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀gbá ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ló ti wá rọ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla wípé wọ́n gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mọ̀ wípé ó ṣẹ̀ dé láti ìrìn àjò ìfarapa ni, torí náà kí wọ́n ní sùúrù fún agbábọ́ọ̀lù yìí púpọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé Chidera Ejuke, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ni ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla nígbà 13 tí ó sì gbá góòlù kan wọlé. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.